Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí Bọ́lá Ahmed Tinubu sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí pé Yorùbá lè dá dúró. Ó fi àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan sí díẹ̀ o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí Bàbá Èkìtì ṣe wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn. In fact, ẹ wò ó, ó ní agbára. Kó má jẹ́ pé èmi nìkan ni mo máa gbọ́. Òun fẹ́ sọ pé no, ẹ jẹ́ kí n mú wá fáwọn èèyàn mi náà, kẹ́yìn náà gbọ́ bí ó ṣe ń lọ. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Wọ́n máa ń kọ mí lóminú pé àwọn bàbá tó yẹ kó bá wa gbẹ́rù dórí, irọ́ o, wọ́n gbẹ́rù lórí wa ni wọ́n gbé fọ́mọ àjòjì, wọ́n wá ń ṣe wá báṣabàṣa. Ọ̀rọ̀ àwọn bàbá yìí wá dàbí pé ìfẹ́ tí èèrà tó fẹ́ pòpòrò dénú. Ṣé wọ́n fẹ́ wa dénú lóòótọ́? Wọ́n fẹnu wọ́n fi ń fẹ́ wa, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí ìran Yorùbá. Lóòótọ́ àti lódodo náà fẹnu fẹ́ wa, à ń rí wọn gẹ́gẹ́ bí bàbá, pé wọ́n ṣe rí mọ̀ọ́yàn láwùjọ àwọn ènìyàn, pé a lè fọ̀rọ̀ lọ̀ wọ́n, ṣùgbọ́n a fọ̀rọ̀ lọ̀ wọ́n, ọ̀rọ̀ tí ìran Yorùbá bá wọn sọ lọ́dọ̀ ọ̀tá Yorùbá láti lọ gbọ́. Àwọn bàbá yìí wà nídìí òro, ìran Yorùbá ò rí òro jẹ. Bàbá mi fourth age, mo kí yín. Àwọn bàbá yìí wà nídìí ọsàn, ìran Yorùbá ò mà rọ́sàn mu. Ìgbà tí ìran Yorùbá tí wàá pariwo pé àá, ẹ̀yin bàbá yìí kò yẹ kẹ́ ẹ wà nídìí ọsàn kí ìran Yorùbá má rí mu, kíkaná wá fún ìran Yorùbá mu. Àwọn òpó tó yẹ kó mú lérò, wọ́n ń bilé wó. Ẹ ṣáà mọ nǹkan tó ń pè lópò, tẹ́yìn olóyìnbó ń pè ní pílà lóde òní, tó máa ń gbélé dúró. Irú ìwà tó yẹ káwọn bàbá yẹn ó wù fún ìran Yorùbá yóò gbé Yorùbá dúró. Irọ́, wọ́n bí ìran Yorùbá wó ni. Àwọn bàbá yìí ló yẹ kó dúró gẹ́gẹ́ bí aṣọ tán pè ní támídànù láyé àtijọ́. Bẹ́ẹ̀ bá ṣe fi aṣọ yẹn, bẹ́ẹ̀ bá ṣe kí bọ omi lẹ ṣe máa yọ jáde títa. Owó onídìí fífọ́, owó onídìí sísá, torí bẹ́ẹ̀ bá ṣe ń yọ kúrò nínú omi lómi ọmọ kúrò lára ẹ̀. Làwọn ìyá pè ní támídànù, wọn á ní ọ támídànù. Àwọn bàbá tó yẹ kó máa ta ìyà dànù lára wa, tó yẹ kó máa ta ẹ̀gbin dànù lára wa, irọ́ o, àwọn gangan gangan ló ń gbẹ̀gbin fún ìran Yorùbá. Àwọn gangan gangan ló ń gbẹ́ kòtò ìyà fún ìran Yorùbá. Ni mo fi wá sọ wípé èèrà ò fẹ́ pòpòrò dénú. Àwọn bàbá àti tiwa, ìgbé ayé ẹ̀tàn, ẹ̀tàn náà fi ń bá wa lò, ẹ̀tàn làwọn bàbá yìí fi ń bá wa ṣe ohun gbogbo. Bọ́n bá sọ̀rọ̀ láwùjọ, ẹnu wọn á dùn, kí ìran Yorùbá bá lè fọkàn balẹ̀. Ìgbà tó bá dọjọ́ ọ̀la, ohun tán sọ lénìí, tó bá dọ̀la, wọn á ní àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Nígbà tí ọwọ́ wọn bá ti tìkú dà, tó ti lu ayé Yorùbá láti fi tó ayé títí wọn ṣe, wọn á wá máa lu ayé títí wọn láti fi báyé Yorùbá jẹ́. Èèrà kò fẹ́ pòpòrò dénú. Ṣé irú àwọn bàbá yìí ló yẹ kó máa tàn wá, ká máa fẹ̀tàn bá wa lò? Àwọn gan mọ̀ pé láàárín ọ̀tá ni ìran Yorùbá wà, pé ọ̀tá níwá ọ̀tá lẹ́yìn, lọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì lọ̀tá ti yí ìran Yorùbá ká. Ṣùgbọ́n nígbà tán rí owó, wọ́n gbàgbé ọmọ Yorùbá, ló yọ̀ǹda ọmọ Yorùbá fún ọ̀tá, kí ọ̀tá máa fọmọ Yorùbá dára tó wù wọ́n. Nítorí kíní? Èèrà kò fẹ́ pòpòrò dénú ni. Torí ìfẹ́ tá a fẹ́ dìyẹ ká tọ́ dàgbà ká pàjẹ́ ni. Wọ́n sọ wá di ẹdìyẹ àánsìn tẹ́nìyàn lọ sọ́jà tó lọ rà, tó ní tóun bá ti sì tó bá ti dàgbà, pípàjẹ́ náà lòun ó pàjẹ́. Nítorí èèrà àwọn ò fẹ́ pòpòrò dénú ni. Ó ṣe wá jẹ́ Pé ẹnikẹ́ni tó bá ti dìde láti dáàbò tàbí láti gbèjà Yorùbá tàbí láti kọ̀yà fún ìran Yorùbá, àwọn bàbá wa gangan gangan ní ó wá ọ̀nà tí irú ẹni bẹ́ẹ̀ yóò fi dẹni ìṣubú. Àbí ẹnikẹ́ni tó bá dìde pé kò yẹ kí ìran Yorùbá ó wà nídìí ọ̀rọ̀, kí ìran Yorùbá ó má rí òrò jẹ, tàbí ẹnikẹ́ni tó bá dìde pé ìran Yorùbá kò yẹ kán lẹ́ni nímùsàn kán máa mú kíkan, àwọn bàbá yìí ó dìde. Irú ẹni bẹ́ẹ̀ tí ò bá múra, ọ̀ràn alákejì náà ti bára rẹ̀. Nítorí kíni? Èèrà àwọn ò fẹ́ pòpòrò ìran Yorùbá dénú. And I have two video, mo fẹ́ kẹ́ ẹ compare méjèèjì, kẹ́ ẹ fi méjèèjì wéra wọn. Àwọn wo ta lẹni tó fẹ́ràn Yorùbá dénú? Ta lẹni tó jẹ́ pé ìfẹ́ orí àwọn ẹ̀tàn náà fi ń bá Yorùbá lò? Wọ́n fi Yorùbá gòkè tán, wọ́n yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ Yorùbá, wọ́n wá yọ̀ǹda ìran Yorùbá fún Fúlàní. Ètò ààbò ilẹ̀ Yorùbá ò kàn wọ́n mọ́, ìgbáyégbádùn ìran Yorùbá ò kàn wọ́n mọ́, bí ìran Yorùbá ó ṣe bọ́ kò lóko ẹrú ò kàn wọ́n. Wọ́n ń gbègbè ayé fàmílétí tù. Nítorí kí ni? Èèrà ni kò fẹ́ pòpòrò dénú. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè o, àrólé Awólọ́wọ̀ o, bàbá tó ṣojú tó ṣe, bàbá Ọlọ́run járí bàbá pẹ́. Mo mọ̀ forúkọ bàbá yẹn kí yín l'Amẹ́ríkà, ní London, ní Canada, káàkiri gbogbo àgbáyé níbi tọ́mọ Yorùbá bá tẹ̀dó sí, pé àlàáfíà Olódùmarè yóò máa bá yín gbé. Mo tún kí yín lórúkọ kàkàkí Olódùmarè, Aníyìkáyé, ààrẹ akéwèjọ Yorùbá land, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, pé àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti London, ẹ̀yin ti Japan, káàkiri gbogbo Europe pátápátá níbi tẹ́ ẹ bá tẹ̀dó sí, pé àlàáfíà Olódùmarè yóò máa bá yín gbé. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni lè ra àwọn bàbá ìfẹ́ kòkòrò wa dénú? Ṣé lóòótọ́ ni nígbà tí ojú ń pọ́n èèrà, tí èèrà ò níbì kan à ń gbé, tí èèrà ò níbì kan à ń sùn, tí òjò, àbí ẹ mọ̀ pé tí òjò bá ti ń rọ̀, ẹ máa ń gbé èèrà lọ ni? Mélòó ni èèrà? Mélòó ni èèrà tó ní àgbàrá ò lè ṣe òun ní ṣùtá? Tó bá ti dìgbà òjò, pòpòrò ní máa ń gba èèrà lálejò kó wọnú ilé, àfún lórí kó wọnú ilé, láì mọ̀ gbàrà tí èèrà ti wọnú pòpòrò. Ayé Yorùbá ń gbé nìyẹn. I want you to live our great fathers. Like èrè ìdí tí àwọn ọmọ Nàìjíríà fi rán bàbá yìí lọ́rùn àpàpàǹdodo.
Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin á mú wa dé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tá a bá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ ò yé wọ́n á máa kú bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nínú ẹ̀gbin, nínú ìyà, nínú ìrẹ́jẹ. A bá sì fojú wo, kì í ṣe àwa Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀, wọ́n wí, wọ́n ní àrùn tó ń ṣe ogójì náà ló ń ṣọ̀ọ́dúnrún.
Kò tó bá ṣe bá yọ bóyá bí gbogbo ọlọ́yà ló ń ṣe.
Ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta ń kọ́. Òun náà ló ń Jẹ Súlè ní Kòǹtàgòrà. Èyí tó bá pa bàbá wà ní Adó Èkìtì kọ́, tí ó yàtọ̀ sí èyí tó pa Ìkejì ní Abakaliki. Nígbà tí mo sọ Ìkejì ní ìsìn, wá rántí ìwà láyé ló jẹ́ kí rántí o. Nígbà tí a wà ní Òrùgà, ẹ̀yin náà àti gbọ́, olóyè Akíntọ́lá ló pe ọ̀gá ní Òrùgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè ló níbi ọjà ẹgbẹ́ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè lẹ́sìn. Ilé àwọn Ìkejì kúrú. Ṣé mọ̀ àwọn aláìsí aṣọ group àti NCNC, àwa ní ọ̀gá àgbà yẹn ló bá kúkú mú Ìgè àti Chukwu ló bá pa pọ̀. Ilé àwọn Ìkejì kúrú. Mi mọ̀ bóyá Bọ́lájí wà ní. Tí Bọ́lájí bá wà ní, kó gbọ́ eléyìí ò, torí Yorùbá di ọ̀rẹ́ mi á sọ pé Chief Akíntọ́lá ó lọ sí òde. Ló wá ní wọ́n máa sọ men of integrity, men of integrity, bẹ́ẹ̀ làwọn kan wà ní tí wọ́n integrity o.
Níbi ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ tí mo fẹ́ kí ọmọ Yorùbá ó gbọ́, bóyá ó ti kọjá abẹ ni, ẹ fún mi lórí ọ̀fẹ́ tí n bá lè forward, tí n bá lè flash it back. Mò ń wá ọ̀nà tí màá ti lórí ọ̀fẹ́ àti dá padà sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Àwọn kan jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́, tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run, by 2000 AD, òmìnira máa dé fúnlẹ̀ káàkiri.
Ẹ̀gbọ́n tí bàbá yẹ sọ, àwọn ọmọ wa tó ti bára wọn dá májẹ̀mú òmìnira 2000 AD, ọdún 25 láwa yìí. Kí ló ṣe ikú pa bàbá Bọ́lá Ìgè? Èrè ìdí wọn fi pa bàbá Bọ́lá Ìgè? Ṣé lóòótọ́ ni èdè yìí jẹ̀ fún ara wọn? Ṣé lóòótọ́ ni pé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà? Ṣé lóòótọ́ lẹ́yìn ni pé ẹ̀yìnkùlé lọ̀tá wà? Inú ilé la ṣe ní gbé. Ẹ̀túgbọ̀ kan, àwọn bàbá tó fi ọkàn pẹ̀lú ìfẹ́ inú tí wọ́n fi bá Yorùbá rìn, tí wọ́n jẹ́ kọ̀rọ̀ Yorùbá ọmọ múláyà wọn, àwọn bàbá rèé. Ẹ tún wá gbọ́ bàbá kejì. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa, kẹ́ ẹ wá wò sí ara wọn. Àwọn bàbá ilé tí mo kọ́kọ́ play yìí, ìyẹn bàbá wa Ìgè, títí wọ́n fi kú, tí wọ́n fi gbẹ̀mí lẹ́nu wọn, wọn ò fìgbà kan dá ìran Yorùbá, wọn ò fìgbà kan dá ìran Yorùbá. Nígbà tán pa bàbá yìí, àwọn bàbá kan sọ fún wa wípé lára ìkan nínú ìkan gbòógì nínú Awólọ́wọ̀ ló lọ yìí, nítorí pé wọ́n mọ̀ pé tí irú bàbá yìí bá sọ̀rọ̀, ọmọ Yorùbá ó tẹ̀lé lẹ́yìn, torí pé ìkan nínú àwọn Awólọ́wọ̀ tó gbẹ̀kọ́ lọ́dọ̀ Awólọ́wọ̀, tó ṣojú tó ṣẹ̀yìn Awólọ́wọ̀ nápa yìí. Ẹgbẹ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ, tí bàbá yìí sọ, gbogbo wa la mọ̀ ọdún tó pa bàbá yìí, àrí bóyá ọdún kan lẹ́yìn ìgbà tí bàbá yìí sọ̀rọ̀ yìí náà pa, bóyá ọdún 2 ni. Ṣùgbọ́n I can assure you, Ara ọ̀rọ̀ tí bàbá yìí sọ lẹ́rìí tó fi di ọ̀tá ọ̀pọ̀lọpọ̀. Ẹgbẹ́ ọ̀rọ̀ bàbá kejì sẹ́.
Tí ò bá ń sọ ti yín, ìyà yẹn ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. A mọ̀ wípé orí tí ẹ ní, ẹ mọ̀ pé mo ti bẹ̀rẹ̀ fún ọlọ́pàá tó máa jẹ́ ti state police. A mọ̀ pé àì máa continue to ask for it. Ó mọ̀ pé ṣé ń ní yín lára. Ohun tó tún kù bẹ́ẹ̀ ni pé orílẹ̀-èdè Yorùbá ó lè gbèjà ara ẹ̀, ó lè dá dúró, òní wa tí a ti ń lò ìyá.
Ṣé ẹ ti mọ ẹni tó ń sọ̀rọ̀ yẹn pé orílẹ̀-èdè Yorùbá ó lè gbèjà ara ẹ̀, orílẹ̀-èdè Yorùbá ó lè dá dúró? Wọ́n mọ tí ọmọ Yorùbá ń fẹ́, wọ́n mọ ọ̀rọ̀ tí wọ́n lè sọ fún ọmọ Yorùbá tọmọ Yorùbá ó fi tẹ̀lé wọn lẹ́yìn. Ṣé ẹ mọ bàbá tó sọ̀rọ̀ yẹn? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní June 12, 2000, year 2000 ní bàbá Bọ́lá Ahmed ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pé orílẹ̀-èdè Yorùbá lè dá dúró, orílẹ̀-èdè Yorùbá lè gbèjà ara ẹ̀, látẹnu bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, látẹnu bàbá wa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà present now, the Aṣíwájú Ahmed Tinubu. Bówù yìí kẹ́pẹ́ ní Senator Bọ́lá Ahmed Tinubu, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Látẹnu bàbá Bọ́lá Ahmed Tinubu ní bí ọdún 25 sẹ́yìn, 25 years ago, bàbá Bọ́lá Ahmed sọ wípé orílẹ̀-èdè lè gbèjà ara ẹ̀, orílẹ̀-èdè Yorùbá lè dá dúró, torí gbogbo tán fi ẹ̀tọ́ tán fi ń dùn ìran Yorùbá, ìran Yorùbá lè béèrè fún ẹ̀tọ́ tán fi ń dùn ìran Yorùbá. Bí ìrẹ́jẹ ló ṣe rí. Ọ̀rọ̀ yẹn gùn gan o, ó gùn gan o, ó gùn díẹ̀ ni mo yìí play inú ẹ̀ o, ó gùn gan o. Ṣé ẹ rí i pé mi ò tí ì play kankan bẹ́ẹ̀ ńlá yìí ìsàlẹ̀ ní kẹwò? Ṣé ẹ rí? Ṣé ẹ rí pé ìrẹ́jẹ ní tú ẹgbẹ́? Orílẹ̀-èdè Yorùbá lè gbèjà ara ẹ̀. Ìrẹ́jẹ mọ̀ ní tú ẹgbẹ́, orílẹ̀-èdè Yorùbá lè dá dúró. Ẹ má gbàgbé ohun tí bàbá Bọ́lá Ìgè, àwọn méjèèjì dẹ̀ rí, Bọ́lá Bọ́lá náà ni wọ́n. Bàbá Bọ́lá Ìgè sọ pé àwọn ọmọ wa tó níṣẹ́ lọ́wọ́, pé ní agbára Ọlọ́run, kó dé di 2000 years century, the millennium, àádìlẹ̀ ìlérí wa. Bàbá Bọ́lá Ahmed wá sọ wípé orílẹ̀-èdè Yorùbá lè gbèjà ara ẹ̀, orílẹ̀-èdè Yorùbá lè dá dúró. Ẹ já wá bí bàbá Bọ́lá Ahmed Tinubu léèrè lénìí, kí ló dé torílẹ̀-èdè Yorùbá ò lè gbèjà ara wọn lọ́dọ̀ wọn? Kí ló dé torílẹ̀-èdè Yorùbá ò lè dá dúró lọ́dọ̀ títí wọn mọ́? Kí ló dé tí wọ́n wí há lánàá tó dòní tán láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́? Kí ló dé tó dé pé nǹkan sọ lánàá, nígbà tó dòní wọ́n takò? Ṣé ká sọ wípé ajá wọn padà sí di èébì wọn ni, tàbí ká sọ wípé ọ̀rọ̀ wọn àná wọn kò jẹ́? Ẹ̀yin lẹ sọ pé adé máa gún, ó dòní ẹládé yín ògún mọ́. Àbí ká sọ wípé torí ní tí bàbá Tinubu ń nàgà sí tọwọ́ wọn ò tó ni wọ́n fi ń sọ̀rọ̀ nígbà yẹn lọ́hùn pé orílẹ̀-èdè Yorùbá lè gbèjà ara ẹ̀, orílẹ̀-èdè Yorùbá lè dá dúró? Àbí wọ́n tẹ̀ fẹ́ lu ọmọ Yorùbá fún iṣẹ́ kan tàbí iṣẹ́ kejì náà fi ń sọ ọ̀rọ̀ tí ó máa ń wú ọmọ Yorùbá lórí, tí ọmọ Yorùbá yóò fi mọ̀ pé lóòótọ́ àti lódodo, this man is real Afẹ́nifẹ́re? Ṣé lóòótọ́ náà fẹ́ ìran Yorùbá fẹ́re? Bàbá mi Usman Wahab, you are welcome. Ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ ìran Yorùbá fẹ́re? Ṣé lóòótọ́ ni bàbá Bọ́lá Ahmed Tinubu jẹ́ Afẹ́nifẹ́re? Ṣé lóòótọ́ lódodo ni wọ́n ń pòǹgbẹ fún orílẹ̀-èdè Yorùbá? Ṣé lóòótọ́ ni ìran orílẹ̀-èdè Yorùbá ń wà, ó wà nínú ọpọlọ wọn? Àbí ṣé lóòótọ́ ni ìran agenda Yorùbá wà nínú ọpọlọ wọn? Àbí wọ́n kàn ń lo Yorùbá láti ohun tí mo ní ni máa fi gba tí mi ò ní? Àbí method tó ń lò fún wa nìyẹn? Àbẹ́ ẹ̀ mọ̀ pé òun bàbá Bọ́lá Ahmed lẹ́gbọ́ ẹ mọ̀.
Tí ò bá sọ ti yín, ìyà yẹn ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. A mọ̀ wípé.
Wọ́n ní ìyà yẹn ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ, àṣé ìgbà yẹn ìyà ò tíì sí. Ṣé lóòótọ́ ni bàbá Bọ́lá Ahmed mọ̀ pé ìyà pọ̀ tó ń jẹ ọmọ Yorùbá? Ṣé lóòótọ́ ni bàbá Bọ́lá Ahmed mọ̀ pé lóòótọ́ àti lódodo inú Nàìjíríà tọmọ Yorùbá wà yìí kì í ṣe bí ìrọ̀rùn fún ìran Yorùbá? Mo fẹ́ kẹ́ ẹ má bá mi dé o. Ẹ rántí ọ̀rọ̀ tí bàbá wa Bọ́lá Ìgè sọ lẹ́ẹ̀kan o, nígbà tí bàbá yẹn mẹ́ tó mẹ́nu ń ba ìyà àìníṣẹ́ àìríjẹ. Bàbá Bọ́lá Ahmed náà ló wá sọ nísìí wípé ìyà yẹn ti pọ̀ jù. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni bàbá wa Bọ́lá Ahmed mọ̀ pé ìyà ti pọ̀ jù ní ìyà 2000? During that time, gómìnà ni wọ́n, bí àwa bí à gómìnà ni wọ́n. Èyí tí a fi sọ wípé bóyá torí pé kò sí agbára lọ́wọ́ wọn ni tàbí kò sí owó lọ́wọ́ wọn, gómìnà ni wọ́n. Tọ́jú ẹ̀ ń pariwo pé orílẹ̀-èdè Yorùbá ó lè kọ ìyà fún ara ẹ̀, orílẹ̀-èdè Yorùbá wọ́n lè dá dúró. Kí ló dé tí ọ̀rọ̀ tí bàbá Bọ́lá Ahmed sọ lánàá tí ò rí bẹ́ẹ̀ mọ́? Ẹ gbọ́ tán.
Ìdí ẹni ẹ mọ̀ pé mo ti bẹ̀rẹ̀ fún ọlọ́pàá tó máa jẹ́ ti state police. A mọ̀ pé àì máa continue to ask for it. Mo mọ̀ bó ṣe ń ní yín lára. Wọ́n tó tún kù bẹ́ẹ̀ ni pé orílẹ̀-èdè Yorùbá ó lè gbèjà ara ẹ̀, ó lè dá dúró. Òní wa ní a nílò.
State police tí bàbá láwọn ń béèrè fún nígbà tán jẹ́ gómìnà, state police ń wò ṣeé ṣe nígbà tán di president lénìí o. Wọ́n ti lọ́dún 2. Orílẹ̀-èdè Yorùbá lè gbèjà rẹ̀, ó lè dá dúró. Kí ló dé tí bàbá Bọ́lá Ahmed ń takò ní ọ̀rọ̀ tán sọ ní year 2000, 25 years ago, táwọn kan wá dìde lé ni pé, ah, Bọ́lá Ahmed ti sọ̀rọ̀ yìí, that is the solution. Aṣíwájú Bọ́lá Ahmed ti sọ̀rọ̀ yìí, that is the solution. It is better that we take the step now. Kí ló dé tí Bọ́lá Ahmed, aṣíwájú bàbá wa Bọ́lá Ahmed, wá jẹ́ kan nínú àwọn tó ń takò lénìí? Brother mi Azeez Shakiru, you are welcome. Ẹ jẹ́ wá béèrè lọ́wọ́ yín, torí ọlọ́gbọ́n olóye lẹ́yìn tẹ́ ẹ wà lórí ètò tá a jọ dá oorun mọ́jú tí ọ̀rọ̀ Yorùbá gbónú lójú wa. Ṣé kí n sọ pé ọ̀rọ̀ Yorùbá ni àbí ọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gbónú lójú wa? Àwọn àgbà tí ń jó gbálagbàla, tó jẹ́ pé ọ̀tọ̀ ni tán ó sọ lánàá, nǹkan mìíràn náà ó sọ lénìí. Àwọn àgbà tí ń jẹ́ pé Yorùbá ní PSG wọn ṣẹ́yìn pé tó bá dá company lẹ̀, wọ́n ní kíní kan PSG Limited. Yorùbá ní PSG Limited wọn tó fi ń gbowó lọ́dọ̀ àwọn Fúlàní, tó fi ń gba ohun tó tọ́ sí wọn, ohun tó jẹ́ ẹ̀tọ́ títí wọn that belong to them lọ́wọ́ Fúlàní. Ọ̀hún ti gbà tó bá sì mú ọmọ Yorùbá tán parọ́, tán fi ẹ̀tàn bá wa lò, tán pe funfun ní pípa fún àwa Yorùbá, tá a pe dúdú ní àyìnrín, torí pé wọ́n fẹ́ ojú rere fún àwọn, wọ́n fẹ́ ojú rere látọ̀dọ̀ àwọn Fúlàní bàbá wọn. Ẹ bá mi gbé yẹ̀wò, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, pẹ̀lú ohun tí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ, kí ni ìyàtọ̀ ohun tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó sọ tó fi yàtọ̀ síra wọn? Ìyà yìí ti pọ̀ jù. Bó tẹ̀ jẹ́ nígbà yẹn wọ́n ń pa wá, wọ́n à ń pa wá síta bọ́n ṣe ń pa wá yìí. Wọ́n ń pa wá nígbà yẹn lọ́hùn, torí pé Fúlàní, kì í ṣe pé Fúlàní ṣe bẹ̀rẹ̀ sí ń pa ìran Yorùbá.
Wọ́n pa wá nígbà yẹn lọ́hùn, ṣùgbọ́n kò wà clearing like this. Wọ́n jí ọmọ Yorùbá gbé, ṣùgbọ́n kò ṣe bíi tẹ́lẹ̀ ìtàn kidnap wa ní ọ̀sán, lóru àti láṣálẹ́. Kí wá ní ìyàtọ̀ ọ̀rọ̀ tí Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ sọ tó fi yàtọ̀ sí ilé tí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ, pé tó bá ti jẹ́ pé ẹ máa pa wá ní o, ẹ máa jí wa gbé o, ẹ jẹ́ akúkú dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kóníkálukú máa lọ láyé ara ẹ̀, kálàáfíà bá lè wà? Bàbá Bọ́lá Ahmed Tinubu sọ wípé ìyà yìí ti pọ̀ jù. Ẹ mọ̀ pé mo ti béèrè fún state police jẹ́ ní àwọn tá a rí gẹ́gẹ́ bí genuine Afẹ́nifẹ́re ló genuine Afẹ́nifẹ́bi. Kí ni ìyàtọ̀ tí Bọ́lá Ahmed wọn? Àwọn méjèèjì jọ pé fún orílẹ̀-èdè Yorùbá ni. Àwọn méjèèjì jọ dìde láti kọ̀yà fún ìran Yorùbá ni. Àwọn méjèèjì dìde láti gbọ́n ìyànà fún ìran Yorùbá ni. Àwọn méjèèjì dìde láti tàyànù bí aṣọ tamídànù fún ìran Yorùbá ni. Ohun tó dùn níbẹ̀ ni pé ìkan ṣe genuine heart, ìkejì ṣe ní ètè olóṣèlú kó bàa lè lo Yorùbá láti gba ohun tó ń wá. Kí ni ìyàtọ̀? Ẹ bá mi bi ẹ̀yin ọ̀jọ̀gbọ́n léèrè, kí ni ìyàtọ̀ pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, tó bá ti jí pé pípa pípa pa náà lójoojúmọ́ ni, ẹ jẹ́ kí ìran Yorùbá máa lọ? Bàbá Bọ́lá Ahmed Tinubu sọ wípé ìyà ẹ ti pọ̀ jù, torí ẹ̀ ni mo fi béèrè police, state police. State police tí ó dẹ̀ ń béèrè ń gbà yẹn lọ́hùn-ún, àwọn Fúlàní náà ló ń dúwa bí ẹni dúnra, kò kàn pọ̀ bí tòde òní ni. Mo ti béèrè state police, àádẹ́mọ́ béèrè náà ní pé Yorùbá lè gbèjà ara wọn, wọ́n dẹ̀ lè dá dúró. Ohun dídá dúró yẹn la ní kí bàbá Bọ́lá Ahmed wá dá sílé ní tani rárá. One time ago, bàbá Bọ́lá Ahmed sọ wípé, "I did not believe in one Nigeria," but suddenly, lójijì lóde òní, bàbá Bọ́lá Ahmed tó láwọn ò believe nínú one Nigeria, àwọn gangan ló ń ṣàkóso one Nigeria lénìí. Ẹ bá wa bí wọ́n léèrè pé àti tí àwọn sọ àtẹlẹ́ tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òru sọ, kò sí eléyìí tó yàtọ̀ síra wọn nínú ẹ̀. Nítorí ìyàtọ̀ tó wà ń bẹ̀ náà ni pé ìkan ṣe láti inú ọkàn rẹ̀ wá, ìkan dẹ̀ ṣe bí ọ̀nà ètè àwọn olóṣèlú, torí pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí ẹ̀yin olóṣèlú ọ̀jẹ̀lú ìbá sọ ló dénú yín. Ẹ kàn fẹ́ fi kó àwọn aráyé lómi ọbẹ̀ ni. Bàbá mi, tẹ́ ẹ bá ka ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ pé ẹ má pa ìran mi mọ́, tó bá ti pé ẹ má pa ìran mi mọ́, ìran mi ni, ẹ jẹ́ kí ìran mi ó máa lọ. Tẹ́ ẹ bá tẹ́ ẹ tẹ́ kà sí ọmọ Adéyẹmọ lọ́rùn, bàbá Bọ́lá Ahmed Tinubu, èyí tẹ́ ẹ sọ yìí ló dá èyí tí Sunday Ìgbòho lọ. Abẹ́ ẹ̀ gbọ́ fún ara yín ni ọ̀rọ̀ tẹ́ ti sọ láti bí 25 ó lé sẹ́yìn ọdún òun náà gbé síta yìí tó tún bá wa pín kiri, táwa náà ń gbà kiri pé bàbá Bọ́lá Ahmed ti sọ eléyìí rí pé orílẹ̀-èdè Yorùbá lè gba ara rẹ̀, wọ́n lè gbèjà ara wọn, wọ́n tún lè dá dúró. Torí pé ń tẹ́ rí ń gbà yẹn ni sà, torí pé kùkù lajà tí ìran Fúlàní ń dún mọ́ ọmọ Yorùbá tán pa lọ́tún tán pa lọ́sì ló jẹ́ kẹ́ sọ wípé orílẹ̀-èdè Yorùbá lè gbèjà ara ẹ̀. Àbí ẹni táwọn bá bá jà kì í gbèjà ara ẹ̀? Tí ìjà ò bá wáyé láàárín àwọn méjì ọ̀ láàárín ènìyàn tó mọ̀ ní Yorùbá máa ń lo èdè pé alágbájá ti gbèjà àbúrò ẹ̀, lágbájá ti gbèjà ara ẹ̀. Ìyẹn ni pé ibi tí ìjà bá wà náà ti ń gbèjà ara wọn, torí Yorùbá ní pé níbi tó ilẹ̀ bá ti wà, wọ́n ṣẹ́ ìjà ń bẹ́ẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ láti bí 35 ọdún sẹ́yìn nọ́mbà yín gbé síta lénìí pé orílẹ̀-èdè Yorùbá lè gbèjà ara wọn.
Orílẹ̀-èdè Yorùbá lè dá dúró. Ó tó àkókò tó yẹ kórílẹ̀-èdè Yorùbá ó dá dúró. Ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ ní 35 sẹ́yìn lẹ wá ń takò lénìí, lẹ wá ń takò lénìí, torí kò sí yàtọ̀ láàrin ọ̀rọ̀ tí ẹ̀yin sọ sà àtẹlẹ́ tí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sọ. Yorùbá lè gbèjà ara wọn, Yorùbá lè dá dúró. Ọ̀kan nìyẹn látọ̀dọ̀ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Yorùbá lè gbèjà ara wọn, Yorùbá lè dá dúró. Ìkejì, ẹ má pa wá mọ́, ẹ má pa àwọn èèyàn mi mọ́. Tó bá ti jẹ́ pé ẹ máa pa àwọn èèyàn mi ni, ẹ jẹ́ kó ní kálukú dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ gbọ́, kí ni ìyàtọ̀ nínú méjèèjì? Bàbá Bọ́lá Ahmed Tinubu, tí Buhari declare Sunday Igboho wanted láti bí ọdún bíi mélòó sẹ́yìn, 2021 tẹ́tí declare Sunday Igboho wanted, ó lọ sí ọdún 4. Nínú ọdún 4 yẹn sà, ẹ̀yin ti bá wọn lọ ọdún 2 ń bẹ̀, ẹ sì dákẹ́ náà ni ẹ̀ ń wòran. Ẹ dákẹ́, ẹ̀ ń wòran. Nígbà tẹ́ ń campaign, tẹ́ ẹ dé Ogun State, ẹni ẹ béèrè lọ́wọ́, ẹ sọ fún Buhari kó má fi ọ̀rọ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá ṣeré. Ìyẹn ní pé ẹ̀yin gan mọ̀ pé ìran Yorùbá ò sí nínú Nàìjíríà. Ẹ kẹjọ ń fi wá ṣe gbá game 419 nìsà. Ẹ mọ̀ pé Yorùbá ò sí nínú Nàìjíríà. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lé nìsà. Ọ̀rọ̀ tí Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ ọmọ Aládìgún tó sọ ọ̀sà àtẹlẹ́ ìtẹ̀yìn sọ, kí ni ìyàtọ̀ nínú ẹ̀? Àtẹlẹ́ tí bàbá wa Bọ́lá Ìgè, kọ́lọ́nù kó bá wa dẹlẹ̀ fún wọn, kó mẹ́rù pẹ̀ búburú kúrò lójú wọn, kẹ́yìn wọn má bàjẹ́. Ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, kẹ́ ẹ jọ wò, kẹ́ ẹ mí wò, kẹ́ ẹ gbé yẹ̀ wò, ṣé ọ̀rọ̀ ni àbí kìí ṣe ọ̀rọ̀? Ṣé ọ̀rọ̀ ni àbí kìí ṣe ọ̀rọ̀? Ntí Sunday Ìgbòho sọ, èyí tí ẹ̀yin náà sọ, ọ̀rọ̀ ni o. Ẹ̀yin sọ wípé ìyà tí ìran Yorùbá jẹ ó ti tó gẹ́. Ẹ béèrè state police, ẹ tún máa béèrè ní torí kí ni? Yorùbá lè gbèjà ara wọn, Yorùbá sì lè dá dúró. Ọmọ Adéyẹmọ náà sọ wípé ẹ má pa ìran mi mọ́. Kí ló dé tẹ́ ẹ jẹ́ kí ìran mi ó lọ sóko? Tó bá dé pé àti lọ sóko àti rìn lọ́nà yóò máa dẹ́rù ba àwọn èèyàn mi, ẹ jẹ́ ká kúkú pín orílẹ̀-èdè, kó ní kálukú máa lọ nílọ títí ẹ̀. Kí ni ìyàtọ̀ nínú méjèèjì? Bàbá Bọ́lá Ahmed Tinubu, èèrà kò fẹ́ pòpòrò dénú. Ìyẹn ní pé ńgbà tẹ́ ẹ̀ ń sọ yẹ sá, orí àwọn ilẹ̀ tí ń sọ, ìfẹ́ ọmọ Yorùbá ò sí lọ́kàn yín, torí pé tí ìfẹ́ ọmọ Yorùbá bá wà lọ́kàn yín, ìbá jẹ́ 30, 40, 50, 50 ọdún lẹ ti sọ sẹ́yìn sá, ẹ̀ dúró lórí ẹ̀ pé ìran yín gbẹ́dọ̀ ní òmìnira. Bàbá Bọ́lá Ahmed Tinubu, kí ló dé tẹ̀ ń pa ọ̀nà ẹnu dà? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin lẹ ké òsánà lánàá tó dé ní tẹ́ni kankan bí mọ́? Ẹ̀yin lẹ pariwo orílẹ̀-èdè Yorùbá ní àná tó dé ní tẹ́ẹ̀tẹ́ fẹ́ gbẹ́ ní tì nípa orílẹ̀-èdè Yorùbá. Tẹ́yìn náà wá wà lára àwọn tí ń fi gígùn orísun wọn, orísun tó ti ṣe yín lóore, orísun tó ti gbà yín lẹ̀ lọ́jọ́ ìpọ́njú, orísun tó ti dáàbò rẹ̀ bò yín. Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀ tí ẹ sì ti fi ń continue nínú agenda Buhari that make you fail to release Sunday Igboho, to free Sunday Igboho? Tá a bá wò ó nínú àwọn bàbá wa tó mọ̀rọ̀ gbọ́, nínú àwọn bàbá wa tí ò yí ọ̀rọ̀ yé, wọ́n á sọ fún un pé ohun tó jáde lẹ́nu yín ó wúwo ju eléyìí tó jáde lẹ́nu Sunday Igboho lọ, torí pé ní ìgbà tẹ́yìn ń sọ̀rọ̀, city governor sì ni yín. Ní ìgbà tí ẹ̀yin ń sọ̀rọ̀ yẹn sà, city governor ni yín.
Sunday Igboho did not hold any political office as a citizen of Federal Republic of Yorùbá. Tó bá rí tí ò tọ́ lẹ́rùn, òun látọ̀ àti sọ. Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀? Ẹ rántí ọ̀la, ẹ̀yin olówó ìní, ẹ rántí ọ̀la, ilẹ̀ ń yọ̀. Ẹ̀yin olówó ìní, ẹ rántí ọ̀la, ilẹ̀ ń yọ̀. Àwa la lè ní, àwa la lọ́lá, àwa la lè ṣe ohun gbogbo. Àná àwa la ní, à ń lògbà lọ́wọ́. Ẹ má gbàgbé pé ìgbà ti lu àwọn kan tí a rí wọn mọ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu, free Sunday Igboho ṣá, torí nínú àwọn ọ̀jọ̀gbọ́n tó ti bá wa dá sọ̀rọ̀ náà, category kan náà kó ẹ̀yin àti olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sí. Bàbá, ẹ̀yin ń pè fún ìpè òmìnira, Sunday ń pè fún ìpè òmìnira. Ẹ̀yin sọ pé ìyà yìí ti tó. Sunday Ìgbòho náà fẹ́ kọ́mọ Yorùbá ó jìyà mọ́. Ẹ̀yin tún sọ nínú ibì kan wípé tí wọn ò bá tètè fún yín ní state police, Yorùbá lè gbèjà ara wọn. Ìjà tẹ́ ní Yorùbá lè gbèyẹ ní Sunday Ìgbòho jáde síta láti máa gbé o. Ẹ gbọ́ bàbá, ẹni Yorùbá lè gbèjà ara wọn, ìjà tí ẹ̀yin dárúkọ yẹ gan ní Sunday Ìgbòho gbé o, ló jáde síta ló ń gbèjà Yorùbá o. Ẹ̀yin bàbá yẹn, yé fẹ̀tàn bá wa lò mọ́, torí ẹni tó sọ tó dóko tó ló ń pa òun kọ 100 igba ebè, tó dẹ̀ jẹ́ pé irọ́ péré ni, 100 ló kọ. Ṣé rí àwọn bàbá wa ní nígbà tó bá jẹ igba, tó bá jẹ 100 irọ́ tán, gbàyẹn ló ṣe máa jẹ 100 òdodo. Ẹ rántí pé ẹ máa kú. Ẹ̀yin bàbá, ẹ rántí pé ìjọ kan ẹ kílé ayé yìí pé ó dìbò ṣe, wọn á gbọ́wọ́ yín, ọwọ́ ò ní ṣe é gbé mọ́. Àrà tó bá wù yín, ṣe rí ibi tẹ́ ń pọ́nlé lágọ̀ọ́ ara yín yẹn, àrà tó bá wù yín náà máa fi dá. Mo ti rẹ́ni tí òkú tẹ́ ẹ̀kú fresh tán ní bàbá ti sọ wípé ká má gbé òun lọ sí ẹ̀yìn yìí. Wọ́n ń wẹ̀ fún bàbá lọ́wọ́. Lára àwọn tó ń wẹ̀ fún bàbá dẹ́ ń fi oko bàbá ṣeré pé bàbá yìí rèé, ṣé rí kíní tí mo mú dání yìí? Bàbá yìí fi dábìrà ládùúgbò yìí, bàbá yìí ó fi pàtúwò. Ọmọ dúdú ń kọjá lọ, ọmọ funfun ń kọjá lọ, pé tó bá tí bàbá gan bá rí àfin àmúlánú ni. Oko bàbá ló gbé ṣeré o, ló mú lọ́wọ́ tó fi ń ṣeré o. Bàbá ò lè sọ pé má fokó mi ṣeré mọ́. Alágbára máa sọ agbára ẹ̀ lẹ̀ lọ́jọ́ kan. Iná máa ó máa dilẹ̀ lẹ́yìn aṣoṣù jẹ lọ́jọ́ kan. Ẹ̀yin bàbá ẹ̀ ṣe gbélé ayé yín bí ẹni máa kú tèní tọ̀la. Ẹ̀ ṣe gbélé ayé yín kẹrin kẹgbé bí ẹni tí ò ní dọ̀la. Kẹ́ ẹ gbélé ayé yín bí ẹni tí ò ní dọ̀la. Bàbá mi Adéwálé Johnson, ó mà tọ́jọ́ mẹ́ta. You are welcome, sir. Àbẹ́ ẹ̀gbọ́n tẹ́ ẹ sọ ní bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo ìgbà tẹ́ ẹ ń sọ̀rọ̀ yẹ ẹ̀ tí mọ̀ bóyá ẹ máa di ààrẹ orílẹ̀-èdè. Ẹni abẹ́ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe sọ, ìran Yorùbá tó jà ara wọn gbè, torí pé orílẹ̀-èdè Yorùbá, abẹ́ ti gbà, orílẹ̀-èdè Yorùbá lè dá dúró. Lẹ́yìn ìgbà tẹ́ sọ pé ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá tó jà ara wọn gbè, ẹ wá ní pé orílẹ̀-èdè Yorùbá lè dá dúró. Kí ló mú yín sọ bẹ́ẹ̀ nígbà yẹn lọ? Ẹ̀yin náà rí iná tí Fúlàní ń fi máa wọ ọmọ Yorùbá ni. Kí ló mú yín sọ bẹ́ẹ̀ nígbà yẹn lọ́hùn? Ẹ̀yin náà mọ̀ pé wọ́n ń gbẹ̀tọ́ Yorùbá lọ́wọ́ Yorùbá ni. Abẹ́ ẹ̀ gbòye ní sà. Èmi lè pè yín ní wòlíì àrínà tó kọ́lé tó tún fọwọ́ ara ẹ̀ tú ilé ká, ẹni tá a fi ṣẹ́ rán tó jíṣẹ́ yẹ mọ̀ràn mọ̀ràn, ṣùgbọ́n nígbà tí iṣẹ́ yẹ yẹ kó jẹ́ kó máa fọhùn, òun fún ara ẹ̀ ló tún fọwọ́ ara ẹ̀ tú káàkiri. Ẹ̀yin lẹ sọ wípé Yorùbá lè gbèjà ara wọn. Orílẹ̀-èdè Yorùbá gbèjà ara wọn. Orílẹ̀-èdè Yorùbá tó máa gbèjà ara wọn yẹn ló gbé olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho jáde síta sà, tí ẹ̀yin àti Buhari gbógun tì, tẹ́ ẹ rí gẹ́gẹ́ bí ọ̀daràn, tẹ́ ẹ rí gẹ́gẹ́ bí ẹni tẹ́ jẹ́ pé ẹ fẹ́ lé kí ẹ̀mí ò bọ́ sí yín lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run ọba mi ni ò fún yín ṣe. Ọlọ́run ọba mi ni ò fún yín ṣe. Ọlọ́run ọba mi òkè ni ò fún yín ṣe, torí èèrà yín kò fẹ́ kòkòrò wá dénú. Ẹ má bínú, bàbá mi Adéwálé Johnson, èèrà yín ò fẹ́ kòkòrò wá dénú. Ẹ ti gbọ́dọ̀ tẹ́ ẹ sọ lára nǹkan tó ọmọ Yorùbá ó mọ̀ fi mú yín lọ́jọ́ ọ̀la nìyẹn. Àwọn kan ti wà tán lówó, tá a gbogbo owó yẹ fún àwọn ọmọ wọn. Ẹ máa gbáyìn lórí ilẹ̀, ẹ máa ń ṣe yọ̀tọ̀ mi. Kí bàbá wọn tó kú lówó yẹ ti ra máwọn ọmọ yẹn lọ́wọ́. Owó yẹ ra máwọn ọmọ yẹn lọ́wọ́ sá.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.